Hi guys, welcome back. What are you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news na dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Bàbá Tinubu, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni tí ń ṣẹlẹ̀ gangan? Kí ni tí ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ó ti ń pẹ́ jù náà. Kí ni tí ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ó ti ń go far o, ó ti ń lọ far. Kí ni ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ọ̀rọ̀ Sunday Igboho ti ń pẹ́ jù. Ah ah. Lójú títí wa, ọ̀rọ̀ Sunday Igboho ti ń pẹ́ jù. Kí ni ń ṣẹlẹ̀, bàbá Tinubu? Kí ni ń ṣẹlẹ̀ gangan? Tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ jẹ́ ká mọ̀ o, ẹ ṣàlàyé tí bá ń ṣẹlẹ̀ fún wa lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ah. Ó ti ń go far now, ó ti ń pọ̀ jù, ó ti ń lọ jù, ó ti ń lọ jù. Tó bá jẹ́ pé ẹ̀yà míì ló débẹ̀, kò sírú tí ẹ̀yà yẹn àti kò sírú tí wọ́n bá ṣe fúnra wọn. Tó bá jẹ́ pé the same ẹ̀yà míì ló débẹ̀ yàtọ̀ sí Yorùbá, tọ́mọ ìyá rẹ̀ sì wà lérú ipò tí Sunday Igboho wà yẹn, àmọ́ tó ti máa ṣẹlẹ̀ náà, àmọ́ tó ti máa ṣẹlẹ̀. Ìgbòho á ti kúrò ní Kútọ́nù náà. Kí ni ń ṣẹlẹ̀ gangan? Kí ni ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho? Bàbá Tinubu, kí ni ń ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ èyí tó bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká mọ̀ tí bá ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Títí wa leléyìí, títí wa leléyìí, ààrẹ ní dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, a ní dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Tán bá ní wọ́n bú yín, Abú yín kẹ́ tó dé orí ibi tẹ́ dé yẹn. Ẹ̀hẹ́n, Abú yín lóòótọ́, tálà bá tún bú, tálà bá tún bú, táàbá bú yín lórí bílẹ̀ Yorùbá ṣe rí pẹ̀lú pọ̀npọ̀n náà yẹn tí ọmọ Yorùbá ń kojú, tálà bá bú tó jẹ́ yín lọ. Tó bá jẹ́ pé torí pé abúyín lọ́jẹ́ kẹ́ fẹ́ mọ wéèsì àkókò lórí ọ̀rọ̀ Sunday Igboho, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan. Tó bá jẹ́ pé lórí pé wọ́n bú Sunday, wọ́n bú bàbá Tinubu, torí ẹ̀ ní ò jẹ́ kó kò ní fi Sunday Igboho lẹ̀, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan, kò sọ̀rọ̀ mi yẹn, kò sọ̀rọ̀ lórí yẹn. Abúyín lóòótọ́ náà, èmi gẹ́gẹ́ wà ní ẹ tó bú yín, mo bú yín, àwọn tó bú yín pọ̀. Tá a là bá bú, tá a bá bú yín, tá a là bá bú, tá a là bá bú tó ju ẹ̀yin lọ? Kì í ṣe pé ẹjọ́, kì í ṣe pé ẹ sínú aṣáájú ilẹ̀ Yorùbá ni. Torí bá ń ta ìran Yorùbá nínú ẹni tó máa jáde, tó máa gbìjà, tó máa sọ̀rọ̀ ìran Yorùbá dáadáa lẹ́wà náà. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá, nínú ẹ tá expect gẹ́gẹ́ bí aṣáájú ilẹ̀ Yorùbá lẹ́wà náà, tó máa jáde lórí pé àti tí ń ṣe àwọn ọmọ mi, àwọn ìran mi o, mi ò fẹ́ o. Expectation wa lára yín àbá. Tá a bá wá bu yín lórí ìyẹn, ìyẹn kọ́ ló máa ní kẹ́ hold Sunday Igboho síbi tó wà o. Ìyẹn kọ́ ló yẹ kó lè jẹ́ kẹ́ hold Sunday Igboho. Ẹ fi Sunday Igboho lẹ̀. Bàbá Tinubu, tó bá jẹ́ pé Haúsá ni ó wà ní position, tó bá jẹ́ pé Haúsá ló wọlé bẹ́ẹ̀ sí wọlé yẹn, yóò ti fi ọmọ ìyá rẹ̀ lẹ̀. Kí ló dé? Kí ni tí ń ṣẹlẹ̀? Kí ni tí ń ṣẹlẹ̀? Táwọn yẹn bá ń sọ yẹn, bóyá yẹn á ti á bú bàbá Tinubu, á bú yẹn, á bú gbá, á bú àwo. Normal thing, bó ṣe jẹ́ kí àwọn ọmọ ọkọ, àwọn tí wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá ó ṣe náà ṣe ṣe yẹn. Àgbààgbà ẹ ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Tágbà bá ti wà lọ́jà torí ọmọ tuntun burú, àwọn àgbà yẹn lè ṣàgbà dáadáa. Àwọn àgbà yẹn náà nìdí kẹ́ ẹ pè wọ́n sákìyèsí. Àwọn àgbà yẹn náà nìdí kẹ́ ẹ pè wọ́n sákìyèsí. Ẹni ọba yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ tó máa gbọ́ ní sọ̀rọ̀ ọmọlúàbí, ẹ bá sọ. Ẹni tó bá jẹ́ pé àbùkù ló yẹ kọ́kàn kó tó lè gbọ́, ẹ kàn lábùkù. Ayé kan ló wà o, èyí ń sáyé lẹ́ẹ̀mejì, èyí ń sáyé lẹ́ẹ̀mejì. Tó o bá jìyà tó fi kúnú ayé yìí, ayé kan tó fẹ́ wá náà nìyẹn. Ọ̀sẹ̀ tó mọ̀ bóyá owó wà mímọ́. Tó bá dẹ̀ jí ọ̀rọ̀ tó fi kú, ó ṣeé ṣe kọ́ Wá mí mọ́. Kí ló dé tà nílé ká béèrè ìgbé ayé gbádùn fúnra wa? Kí ló dé? Abú Tinubu o, abú lórí kílẹ̀ Yorùbá sì lè dára bú sí, lórí kílẹ̀ Yorùbá ó lè dá labú Tinubu lé lórí, lórí aburú tí ń ka àwọn ọmọ ìyá wa ilẹ̀ Yorùbá labú Tinubu lé lórí. Ọlọ́run ti ṣeun, ó ti dórí àpèrè yẹn, ó ti dórí àga yẹn. Kò yẹ ká ẹsẹ̀ máa bẹ̀rẹ̀ kó tó fọmọ ìyá wa sílẹ̀. Ọmọ ìyá wa ní Sunday Igboho, ọmọ ìyá wa ní Sunday Igboho. Kò sí tí ń jà fún. Èmi àti ẹni Sunday Igboho ń bẹ ní ń jà fún. Ọlọ́run kẹ̀nà ó, kí ni ń wá? Kí ni Sunday Igboho ń jà fún? Sọfẹ́ ẹdun gọ́vnà ni, sọfẹ́ ṣe sẹ́nítọ̀ ni? Ẹni tí ò ní sátífíkẹ́ẹ̀tì tá a máa sọ pé yóò fẹ́ dun ipò kan lọ́jẹ́ kó máa bèèrè tí ń bèèrè yẹn. Hero ni o, hero tí ò ṣe ń tá a lè fi wé. Kọ́dà a lè fi Sunday Igboho wé Ọbásanjọ́ níwájú tèmi. Sunday Igboho, ipò rẹ̀ níwájú tèmi ó ju ti Ọbásanjọ́ lọ. Kódà ipò rẹ̀ níwájú mi ó ju ti Jàgàbá ti ń bẹ lórí ààrẹ yìí lọ níwájú tèmi o. Mo sì mọ̀ pé lọ́dọ̀ àwọn tí wọ́n lóye, àwọn tí wọ́n ní làákàyè, bó ṣe máa rí lọ́dọ̀ tiwọn náà nìyẹn. Ẹni tá a máa pè léèyàn rẹ̀, aṣáájú rẹ̀, ẹni rẹ̀ lẹ́yìn tí ó ń béèrè nǹkan nítorí pé ó fẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n benefit lórí ẹ̀, kì í ṣe nítorí kó lè benefit lórí nǹkan ẹni tí ń béèrè rẹ̀. Èmi gbà fún un. Èmi gbà fún un. Kí wá lóde tí ọjọ́ ń lọ, ọjọ́ ń gorí ọjọ́? Kì í sànà ní iná búra fún bàbá náà. Ọjọ́ tí ń gorí ọjọ́, oṣù tí ń gorí oṣù. Kò yẹ kó gófà tó báyìí o, kò yẹ kó gófà tó báyìí rárá. Kò sí akọni bí arákùnrin nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká tanra wa. Kò sí akọni bí arákùnrin nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn akọni tí wọ́n kù, wọ́n ń béèrè, wọ́n gbogbo ẹ̀rọ tí wọ́n ń jà nínú òṣèlú kan torí tí wọ́n jẹ ní. Odidi federal government eléyìí tí 36 state tí ń bẹ lábẹ́ rẹ̀, wọ́n á gbógun ti èèyàn kan ṣoṣo. Wọ́n gbógun ti èèyàn kan ṣoṣo. Ẹni tí state lásán, ẹni tó jẹ́ pé state ló gbógun tì í, ẹ wo bó ṣe forí jágbó lọ ni. He is nowhere to be found. Ẹni tó jẹ́ pé state lásán ní lọ́ba wí, state kan sáńdì lásán. Níbo lọ sílé àríwá báyìí? State ni ó ń bá òsìlẹ̀ jà, tí òsìlẹ̀ tó sá lọ tèfètèfè tá àgbúrò ẹ̀mọ́ yẹn o. State lásán náà kàn fi ẹgba, wọ́n kàn fi ẹgba lásán báyìí níwájú òsìlẹ̀ lọ́sílẹ̀ ọ̀họ́ tèfètèfè, àgbúrò ẹ̀dìsìn. Ìgbà tí Sunday Igboho wà ní Kútọ́nù, a rí gbogbo filenge filenge òsìlẹ̀. Wọ́n ní Sunday Igboho ọ̀lágbára, ọ̀lẹ ni, kọjá mọ́ nǹkan kan. State lásán, state ẹyọ kan péré, state ẹyọ kan péré, wọ́n kàn fi ẹgbà lásán níwájú òsìlẹ́àrì, lọ́sílẹ́àrì sá lọ yẹn o, ó sá tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Káwá sọ gbogbo 36 state ká dojúkọ èèyàn kan. Kí 36 states, ẹ mọ iye local government ń bẹ lábẹ́ state kọ̀ọ̀kan? Ṣé ẹ mọ iye local government tí ń bẹ lábẹ́ state kọ̀ọ̀kan? 36 states kí wọ́n kóra wọn jọ, wọ́n wá di federal government, wọ́n wá di federal, wọ́n wá ń bá èèyàn kan ṣoṣo jà.
Àwọn ọ̀dẹ̀ òpònú àwọn èèyàn kan, Sunday Igboho lóògùn, kí ló dé tó sá lọ? Auxiliary, auxiliary tó lóògùn, auxiliary tó lóògùn, tí ọjà fún lù ú, tí ọjà fẹ́ tọ́ ọmọnìyàn, tó jẹ́ pé jíjẹ ẹnu ara rẹ̀ nìkan ní ń jà fún. Auxiliary tó jẹ́ pé ẹnu ara rẹ̀ nìkan ní ń jà fún, state ẹyọ kan lọ́mọ̀ lọ́mọ̀ fi wọn àti ẹ̀ tí ì ṣe nǹkan kan fún auxiliary o. Wọ́n kàn sọ pé wọ́n ń wá lásán lọ sádànù yẹn o. Akọni ẹni tí ó bá mọyì Sunday Igboho kò lè mọyì èèyàn mọ́ láíláí. Nínú ọmọ Yorùbá, ẹni tí ó bá mọyì Sunday Igboho ọmọ Adéyẹmọ kò lè mọyì èèyàn mọ́ láíláí. Ẹ jẹ́ ayọ̀ tọ̀tẹ̀ kúrò ńbẹ̀, ẹ jẹ́ ayọ̀ tẹ̀sìn kúrò ńbẹ̀. Ní pé kéèyàn ó ní ẹ̀mí dáadáa, kéèyàn ó ní àníyàn rẹ̀ láàrin àwọn èèyàn rẹ̀, kò number one ní Sunday Igboho ọmọ Adéyẹmọ. Dèní dọ̀la ó sì tún dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa àti sásẹ́yìn lórí Yorùbá Nation, pẹ̀lú pé àwọn èèyàn wọ́n ń fi Yorùbá Nation lẹ̀ lójoojúmọ́. Ẹ ní gbọ́ gbólóhùn ìrẹ̀wẹ̀sì lẹ́nu Sunday Igboho ọmọ Adéyẹmọ láéláé. Ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀ láíláí. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá rẹ̀ lọ sí nǹkan yìí, ó tún ń pàrọwà, ó tún ń pàrọwà fún àwọn tí ò tiẹ̀ lùsì kankan lórí ìrìn àjò yìí. Oní tún pàrọwà fún ọ̀pọ̀lọpọ̀ tí ò lùsì kankan lórí ìrìn àjò yìí. Ẹni tó lùsì èèyàn, ó lùsì ẹ̀gbọ́n, ó lùsì ọ̀rẹ́ minú rẹ̀, ó lùsì dúkìá. Atẹ́gùn lásán, afẹ́rẹ́ sọ́jà lásán ní ọ̀sílẹ̀ àrírí tó sádànù yẹn. Ìwọ náà fi rògbò gbé síra wọn wo 36 states wọ́n fèsì èèyàn kan, state ẹyọ kan wọ́n fèsì èèyàn kan, 36 states ni wọ́n fèsì Sunday Igboho nìkan. State kan péré, Ọ̀yọ́ State lásán, Ọ̀yọ́ State péré ló fèsì auxiliary o. Ṣé ẹ gbúrò auxiliary dìsìn? Ṣé ẹ gbúrò auxiliary dìsìn? Ọmọ Adéyẹmọ tún pẹjọ́, ọmọ Adéyẹmọ tún so ó tún wìn ní federal government. Ọmọ ìyá wa wá débẹ̀, ọmọ ìyá wa débẹ̀, ọkànlá àti sẹ́fún tá a bá ti sẹ́fún àti sẹ́fún nìyẹn. Wọ́n ní èsè bá bú ní sáà dìbò fún àṣẹ ní ibú tààlà bá bú, tààlà bá bú lórí ilẹ̀ Yorùbá tó jurú àwọn Tinubu lọ, tààlà bá bú lórí ilẹ̀ Yorùbá tó jurú àwọn àgbààgbà tí ń bẹ nílẹ̀ Yorùbá lọ. Wọ́n láà bú Tinubu. Kọ́mọ́tì torí pa tó bá jẹ́ pé torí pa bú ní òjò ó tì fi Sunday Igboho lẹ̀. Mistake ńlá nìyẹn o, mistake ńlá nìyẹn o. Àdẹ̀ ní fẹ́ torí pé nínú tí ń bí wa nú, nínú tí ń bí wa nú tá a fi ń bèèrè Yorùbá Nation, òun náà ni pé ọmọ Yorùbá ò ṣe olórí ológun rí. A sì dúpẹ́ nígbà tọ́lọ́run ti ní kí Tinubu débẹ̀. Nínú tó ṣe Tinubu, tínú tèmi dùn, nínú tí Tinubu ṣe tínú mi dùn ni pé ó fi ọmọ Yorùbá ṣe olórí ológun. Nínú tí ń bí àwa nínú nìyẹn. Èèyàn gbọ́dọ̀ fẹ́ràn ìran rẹ̀ ni. Ìran Yorùbá ni wá, ibẹ̀ láti wá. Kí ló dé tí àwọn kan máa ti olórí olórí olórí? Ṣé wọ́n ní kí ìran Yorùbá wá ṣẹrú ni? Nínú tí ń bí àwa nínú ni pé ọmọ Yorùbá kò ṣe general, kò sí olórí army rí láyé. Ọmọ ìyá wa débẹ̀, àti ní ó ti wà nínú rẹ́kọ̀dù pé ọmọ Yorùbá náà ti di olórí army, inú wa dùn sí. Ọ̀gá ọlọ́pàá ọmọ wa kan ló débẹ̀ rí, òun náà ní Tàfá Balógun.
Òun náà ni Tàfá Balógun. Láti ọdún tí Tàfá Balógun ti kúrò mẹ́, ọmọ wa ìwo, ọmọ Yorùbá wo ló tún di ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí? Tinubu tún ṣe yẹn, inú wa dùn sí gbèsè yẹn. Olórí custom, ọmọ Yorùbá ò ṣe rí láyé. Tinubu ṣe yẹn, inú wa tún dùn sí yẹn. Olórí àwọn immigration, ọmọ Yorùbá náà ṣe, ó tún ṣe yẹn, inú wa dùn. Àwọn ìgbésẹ̀ tí Tinubu ń gbé, inú wa dùn sí. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí inú owó ò tí ì dùn sí, ó ní ọmọ wa tí ń bẹ ní àhámọ́, ọmọ wa Sunday Igboho tí ń bẹ ní Kútọ́nù, kí Tinubu bá filẹ̀. Tí ó bá tètè filẹ̀, inú owó ní dùn sí Tinubu láíláí o. Ìyẹn ó lè má jẹ́ kó láti yọrí o. Tí ó bá tètè release ọmọ wa yẹn, ó lè mú kí Tinubu kó má láti yọrí, torí pé tẹnitẹni tèkísà ní tààtàn, tẹnitẹni tèkísà ní tààtàn. Ọmọ ẹni òwe tí àwọn kan ń pa nígbà tí Tinubu ń tó aspire lẹ́gbẹ́, ọmọ ẹni ò ní tèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsí ọmọ ẹlòmíì. Àwọn tí wọ́n hu ìwà tó burú jùlọ, tó hu ìwà tó burú jùlọ tó yẹ kán ti pa wọ́n, wọ́n ń gbénú ayé ní ìsìn náà o. Ali Mustapha, Ali Mustapha ó ń bẹ ní Kánò dì sí náà o. Kí ló fi ṣe Ali Mustapha? Ṣé bí wọ́n dálẹ̀ ládùúrú èèyàn, ládùúrú àwọn èèyàn wa tó pa? Ẹ mọ iye ọmọ Yorùbá tí Ali Mustapha pa ni. Sọ́yẹ kan dárú ẹ̀ lẹ̀. Ṣé Sunday Igboho pààyàn ni? Ṣé Igboho pààyàn ni? Ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho tó tẹ̀ ìjọba náà ni pé ó lóun fẹ́, òun fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, kò jù bá lọ. Sọ́sùn lé ni, sọ́dà lúrú ni. Ó ti ń pẹ́ jù o, ó ti ń pẹ́ jù. Tàlọ́hùn àrí Tàlọ́hùn níjẹ̀lò tó wá kí Tinubu. Kò sí tí tó ní kí Tinubu ọmọ ti tètè sọ pé ọya ọmọ yẹn, ẹ sọ fún kó bá mi l'Ábùjá báyìí. Kí bàbá ó lè bá gbégbèsè lórí yẹn. Kọ̀sẹ́ńtà máa bú tójú ẹ̀yin àgbààgbà tí nǹkan bá ń bàjẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin láàmú kàn lábùkù rẹ̀ o. Bó ṣe rí nìyẹn o, òróró jí mẹ́mẹ́ nìyẹn o. Wọ́n ń sọ̀rọ̀ sí wa, àwọn ọmọ kéékèèké yẹn ń sọ̀rọ̀ sí wa. Tálà àbá tún sọ̀rọ̀ sí ṣe bẹ́yìn ẹ̀yin lẹ ẹ dákun, tìlú bá bàjẹ́, ta ló máa? Ẹ̀yin lẹ wà níbi ìṣèlú, ẹ̀yin ní representative wa, ẹ̀yin lẹ wà nídìí bóò nílẹ̀ Yorùbá, bóò ní ó ṣe gòkè àgbà, báwo nílẹ̀ Yorùbá ó ṣe dá, báwo ní ó ṣe gòkè àgbà. So tílẹ̀ Yorùbá bá wá ń rẹ̀yìn, tílẹ̀ Yorùbá ń rẹ̀yìn, ẹ dákun, gbogbo ń tá ń retí látọ̀dọ̀ yín pọ́ yẹ kẹ́ ẹ ṣe, táàrí kẹ́ ẹ ṣe, ṣé àwa ní sọ̀rọ̀ bí? Bàbá Tinubu, lórí eléyìí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, lórí tẹ́ ń ṣe lọ́wọ́, lórí gbogbo àwọn tẹ́ ń yàn sípò, inú wa dùn sí, inú wa dùn sí. Ọlọ́run yóò sì máa kún yín lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀ tí ìṣàṣeyọrí o. Ọmọ wa Sunday Igboho tí ń bẹ ní Kútọ́nù, ẹ bá wa fílẹ̀.
Tí ìfilẹ̀ ẹ̀ tí ìṣàṣeyọrí lọ́dọ̀ wa o. Nínú tẹ́ ẹ lè ṣe tínú owó fi dùn tán pátápátá lórí àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé, ó ní ká ẹ tètè bá wa fi Sunday Igboho rẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn tí ń bẹ̀ yín, oríṣiríṣi àwọn èèyàn tí ń bá yín sọ̀rọ̀. Bóyá ẹ ti gbọ́, bóyá ẹ ti gbọ́, ìyẹn ò yé wa. Tó bá jẹ́ pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí oríṣiríṣi àwọn èèyàn ń sọ nípa pé kẹ́ ẹ fi Sunday Igboho ọmọdé ẹ máa sílẹ̀, ẹ tètè lọ fi sílẹ̀ o. Tí àwọn kan bá ń bẹ ní kọ̀rọ̀ tí wọ́n ń fún yín nímọ̀ràn pé kẹ́ ẹ má release Sunday Igboho, wọ́n fẹ́ bàjọba yín jẹ́ ni o. Tí àwọn kan tí wọ́n bá jókòó sí kọ̀rọ̀ yàrá tí wọ́n ń sọ wípé ẹ má Sunday Igboho bu yín, ó bu yín, ọ sọ̀rọ̀ tí ọ̀dá sí torí ìdí eléyìí ẹ má release ẹ̀, wàláhì ó fẹ́ bàjọba yín jẹ́ ni, wàláhì ó fẹ́ ràn yín ni. Gbogbo ẹ tó bá ti wà níbi àkóso ìlú láyé ọmọ kan lábùkù tó bá ṣe tí ọ̀dá. Gbogbo ẹni ó bá wà lókè, gbogbo ẹni ó bá ti wà lókè ni yóò máa jẹ ìgbà tí àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀. Bó ṣe rí nìyẹn. Mistake ńlá ní kẹ́ wá nítorí pé báyẹ àwọn Yorùbá Nation bú mi, torí ìdí eléyìí mi ní fi Sunday Igboho lẹ̀. Ẹ̀kan ayé ni bàbá bẹ́ẹ̀ fi Sunday Igboho lẹ̀, tẹ́ bá ṣe tí ọ̀dà àtúnbú yín. Bẹ́ẹ̀ fi Sunday Igboho lẹ̀, tẹ́ bá ṣe tí ọ̀dà àbú yín. Òdodo ọ̀rọ̀ tí mẹ́bẹ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ bá fẹ́ ká yí ó bu yín mọ́, tẹ́ ẹ̀ bá fẹ́ ká bu yín mọ́, gbogbo oore tọ́lọ́ ń ṣe fún yín yẹn, ẹni kó gbà lọ́wọ́ yín. Ẹ̀bẹ̀ lọ́rùn rẹ̀ bẹ́ẹ̀ pé gbogbo tọ́lọ́run bá ṣe fún yín lóore yẹn o, kó gbà lọ́wọ́ yín, kẹ́yìn náà wá di tálíkà. Tẹ́ ẹ̀ bá fẹ́ ká bu yín mọ́. Ṣùgbọ́n lópin ìgbà tí tó bá ti já sí pé gbogbo oore tí ń bẹ lọ́wọ́ yín yẹn, ẹ fẹ́ kó máa pọ̀ sí, ẹ fẹ́ káwọn orí yẹn ó máa pọ̀ sí, ẹ fẹ́ máa ṣàṣeyọrí, ẹ fẹ́ kó orí yẹn ó bẹ́ kó orí yẹn kó pẹ́pẹ́pẹ́pẹ́, tẹ́ ẹ fẹ́ padà sẹ́yìn, torí pé àpadà sí ibú ajá Ọlọ́run ní kò sẹ́ni tí ò lè dẹ́ sí. Ẹ má jẹ́ àtanra wa. Gbogbo ìgbà lẹ́ẹ̀ máa gba èébú.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, guys, in my next video. Bye guys.